La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ní àǹfààní láti máa gbọ́ wa. Èyí ni ìkànnì yìí, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ká máa sọ fún yín pé ó dùn nípẹ̀kí àtàwọn àti yín àtijọ́ kóra wa náà nìyẹn o. A sọ̀rọ̀ kan fún yín lórí ètò lánàá wípé ńgbà ò bá di lénìí, òun ni a máa jẹ́ kẹ́ ẹ mọ ibo ní apá ibi tí a gbà lọ, kí ni àwọn nǹkan tí a mú bọ̀ fún yín lórí ọ̀rọ̀ ó ṣe Wùmí, ó ṣe Wùmí, kí làwọn nǹkan tá a mú bọ̀ fún yín lórí ọ̀rọ̀ ó ṣe ìyá Mohbad, ó ṣe ìyá Mohbad, àdúrà tó jábúrò Mohbad tí gbogbo èèyàn ń pariwo pé ó yẹ kán fọ̀rọ̀ wá lẹ́nu wò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó wá sílé ẹjọ́, ṣùgbọ́n ẹ bá mi put nǹkan kan into bracket. Ọ̀rọ̀ tá a fẹ́ bá yín sọ lórí ètò yìí, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ yẹn, this time around, òṣìṣẹ́ wa kankan ò sí nílé ẹjọ́. Lọ́jọ́ tí òṣìṣẹ́ wa lọ sílé ẹjọ́, a sọ fún ipa àrán yẹn lọ níbi tí wọ́n ṣe ń jò ní, ṣùgbọ́n eléyìí àrán yẹn lọ, òun ló jẹ́ ká pẹ́ díẹ̀ láti lè wá fún yín ní report because a sì ń bẹ̀, a dẹ̀ mọ nǹkan tí wọ́n sọ ń bẹ̀. Report táwọn yẹn wá ń give káàkiri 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 káàkiri, òun ni nǹkan tí à ń gbọ́ tó fa nǹkan tá a ṣe farabalẹ̀. Síbẹ̀síbẹ̀, gbogbo àlàyé tá a fẹ́ ṣe lórí ètò yìí, a máa base lórí nǹkan tá a kàn gbọ́ ní social media ni. Ó sì ní àwọn investigation tá a sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà lórí bí ẹjọ́ yẹn ṣe lọ ní court. Àwọn tó yẹ kó sọ àti ìgbọ̀kan sọ, àwọn tí ó jẹ́ sọ́ọ̀sì wa tó jẹ́ pé ibi táwa ò bá ti sí ń bẹ̀, ó láwọn iléeṣẹ́ ìròyìn ńlá tó jẹ́ pé tá a bá ti gba information lọ́dọ̀ wọn, confam bíi tiwa ni, ṣùgbọ́n mi ní dárúkọ wọn fún yín. Wọn àti sọ oríṣi àwọn iléeṣẹ́ ńláńlá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tí mò ń sọ yìí, ṣùgbọ́n wọn àti sọ. So nítorí ìdí èyí, a lè sọ fún yín pé eléyìí tá a fẹ́ discuss láàárọ̀ yìí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn messages tẹ́yìn fans wa ti fi ránṣẹ́ sí wa, a kàn máa bèsè lórí nǹkan tá a gbọ́ ní social media. A dẹ̀ rí pé ọ̀rọ̀ tí gbogbo wọn ń sọ almost the same thing ni. Bẹ́ẹ̀ kò ń ṣe gbogbo nǹkan tá a gbọ́ àti resource tó jẹ́ pé ó fi ẹsẹ̀ múlẹ̀ tó jẹ́ pé àwọn lè ṣe mistake. But ẹ jẹ́ ká base gbogbo tá a fẹ́ discuss lénìí, ká base lórí nǹkan tí wọ́n ń sọ ní social media, because àrọ́pọ̀lọpọ̀ platforms tí wọ́n ti send àwọn nǹkan tí wọ́n ń sọ sí wa, but a kàn máa sọ based on bí wọ́n ṣe ń sọ. Ṣùgbọ́n anytime táwa bá wá rí fact míì tá a mọ̀ pé 100% ni, a tún padà sọ fún yín. Ṣùgbọ́n láti mọ̀ṣáláì jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kan, ẹ jẹ́ ká base gbogbo tá a fẹ́ sọ lénìí sí orí ọ̀rọ̀ tí oníkálukú ń sọ lórí social media. Ìdí tá a ṣe máa ń fún ọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ social media, 50-50 la máa fún. Ayé bọ̀bọ̀ kí àwọn ará lé.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa wípé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá ń fẹ́ dé lọ́dọ̀ tìyín. Ẹ orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀ Ayé Ìgbẹ̀ngbẹ̀. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ní
ẹnìkan ìpẹ́ṣẹ́.
Ọ̀rọ̀ kan ni mo máa kọ́kọ́ play fún yín. Tí mo bá ti play ẹ̀ fún yín tán, orí ibi tá a ti máa mú ọ̀rọ̀ nìyẹn. Ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tó tóbi ni. Mr. Oríyọmí Babátúndé, àwọn náà fi ọ̀rọ̀ yẹn ránṣẹ́, wọ́n dẹ̀ ní pé ká play ẹ̀ ní. Ẹ jẹ́ àjọgbọ̀.
Ẹ kalẹ̀, Mr. Quadri. Alẹ́ làwọn àìbá nínú Nàìjíríà, nílùú Èkó. Program yìí tí mo gbọ́ ní àárọ̀ yìí nípa àbúrò Mohbad ò ṣe àbúrò Mohbad. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́kọ́ clear sí mi ni mo fẹ́ béèrè. Ṣé àbúrò Mohbad yẹn, ṣé bàbá kan náà, ìyá kan náà ni wọ́n ni, àbí ìyá ló pa wọ́n pọ̀, bàbá ò pa wọ́n pọ̀? Torí according to nǹkan tí ẹ sọ àbí tí wọ́n mú wá sí etí ìgbọ́ yín pé ọmọ yẹn gan ò kì í kí bàbá Mohbad, that is to say pé ẹmọ tó ń pè lábúrò Mohbad pé kò kì í kí bàbá Mohbad. How real does that sound, pé kí ọmọ má kí bàbá ẹ̀? Now, ìwọ ló ń gbé ọ̀dọ̀ Mohbad kó tó ṣaláìsí, o rọ àwọn hidden secret kankan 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 kankan, o close mọ́ bàbá, bóyá bàbá yẹn ló bí o, bóyá bàbá mi tí ìyàwó padà lọ fẹ́ ló bí o, àárín yẹn ò yé wa, afẹ́kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí. Tó bá jẹ́ pé bàbá kan náà, ìyá kan náà ló bí Mohbad àti àbúrò ẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn, olóòtú, ṣé ẹ rí nírìí pé kán wádìí sí i, ó lè má jẹ́ bàbá yẹn níyà yẹn lóyún yẹn ọmọ yẹn àbúrò yẹn fún? Torí báwo ni àtọ̀ èèyàn ṣe máa di ọmọ tó máa wá decide pé òun ò ní bá bàbá tó bí òun ṣe? Tí lẹ́kọ̀ọ́ bá ń tò, ọmọ alẹ́bẹ̀ ni ò tí ì dàgbà o. Tó bá yẹ kí bàbá ọ̀tọ̀ ìyá yẹn bí wọn fún, ọ̀rọ̀ yẹn ṣe é gbọ́, ó lérò pé kì í ṣe bàbá òun, ọkọ ìyá òun ni, òun ní ọkàn ṣe pẹ̀lú ẹ̀. Bọ̀ tó yẹ kí bàbá yẹn ló bí, tí ìyá claim pé bàbá ẹ̀ ni, tó dẹ̀ wá sideline bàbá yẹn tí ò ta sí i. In fact, ìyá ti jẹ bàbá yẹn jù, ìyá ti jẹ bàbá yẹn jù. Mohbad tó dolóògbé lénìí, àwọn ayé ò jẹ́ kí bàbá yẹn, bí bàbá yẹn ṣe jìyà tó lórí ẹ̀, àwọn ayé ò jẹ́ kó gbádùn ẹ̀, òun yóò jẹ́ kó gbádùn ẹ̀, ìyá òun yóò jẹ́ kó gbádùn ẹ̀, wọ́n jẹ́ kó gbọ́rọ̀ sí bàbá lẹ́nu, wọ́n ò jẹ́ kó rí ti bàbá rò. Tẹ́lẹ̀ tó tún jẹ́ àbúrò, àmọ́ bóyá òun ló bí àbí ọkọ mi ló bí, same thing, eléyìí náà kò tún kí bàbá. Ṣé ta ni bàbá yìí gan ṣe? Ta ló ṣe? So ẹ bá wa béèrè, tó yẹ pé bàbá yìí ló bí ọmọ yẹn, ó yẹ kán wádìí, kán ṣe fura, kán fura sí ìyá Mohbad, ejò lọ́wọ́ nú, because èèyàn ò lè bí ọmọ kọ́mọ wá sáré bàbá pé òun ò ní bá bàbá òun ṣe, to the extent kò lè kò ń kí bàbá ẹ̀. Ah, ejò lọ́wọ́ nú. So ní side ọmọ, ó rí top secret o, kò sọ o, kò sọ o, ó lọ sọ fún ìyá o, ìyá Mohbad ti gángò pẹ̀lú àwọn family Wùnmí o. Àtúbọ̀tán ó wà, àtúbọ̀tán ó wà. Kò sí bá ṣe lè pẹ́ tó láyé yìí, ẹni tí ò tí kú kò tí mọ orúkú tó máa pa òun o. Tó bá sọ pé nítorí pé o bá bàbá ṣe, ìyá ló yùsùn mọ́, o wá ráṣìírí nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀, nítorí pé ìyá ti team up pẹ̀lú àwọn tó pa ẹ̀gbọ́n ẹ̀, ìwọ náà wá keep silent, o ò sọ̀rọ̀, òun side ìyá. Ìdájọ́ Ọlọ́run tó bá dé, tí ìbínú Ọlọ́run bá dé, kò sẹ́ni tó lè bí léèrè pé kí ló tó fi ṣe bẹ́ẹ̀ o.
Àyàfi tí ó bá jẹ ata tí ò jẹ epo ọmọ Mohbad nígbà tó wà láyé nìkan ló kù. Tó bá yẹ pé ó bá jẹ ata, ó jẹ epo Mohbad nígbà tó wà láyé, tí ó nánú owó Mohbad nígbà tó wà láyé, tó jẹ́ inú oògùn Mohbad nígbà tó wà láyé, òun gan ò ní nísinmi. Ọ̀rọ̀ tó mọ̀ tí wọ́n ti mú mọ́ra pé kó má sọ, tí ò fẹ́ sọ, tí ò dẹ̀ ready àti sọ láti jọjọ́ yìí, òkú Mohbad ò ní jẹ́ kó nísinmi. Gbogbo nǹkan Mohbad tó ti ṣí ẹ̀ nígbà tó jọ wà láyé, ilé tó tí yẹn ti shelter tí yẹn provide fún, aṣọ tí yẹn ti rà fún, oúnjẹ tí yẹn ti pèsè fún, omi tó Mohbad tó mu, ata Mohbad tó jẹ, epo Mohbad tó jẹ, kò ní jẹ́ kó nísinmi. Òun náà ní gbádùn ayé ẹ̀, kò ń ṣèpè fọ̀rọ̀ rora wo ni. So ẹ bá wa bí bàbá Mohbad, àbí ẹ bá wa ṣe findings ká mọ̀ bóyá bàbá Mohbad ló bí ìtò ń pè láàbúrò ẹ̀ tó ń gbọ́dọ̀ ẹ̀, àbí ọkọ tí ìyàwó ẹ̀ lọ fẹ́ nígbà yẹn ló bí fún, ló fi di pé ọmọ òun bá kò kí ń kí bàbá. So lórí ẹjọ́ Naira Marley àti Sam Larry tó ní wọ́n filẹ̀ fẹ̀kàntẹ́lẹ̀ náà, ilé ẹjọ́ ò tí ì declare wọn pé àwọn ló pa á. So they have every right láti máa wá láti ilé wa jẹ́jọ́. Bẹ̀ẹ̀kọ́ tí mo kọ̀ rí tó kù díẹ̀ kí àtò ni pé bẹ́ẹ̀ ṣe sọ́nà rẹ pé òfin tó mú ẹlẹ́hà ló mú eléégún. Since tí autopsy ò tí sọ, tí ò tí jáde, tí àti rí evidence pé nǹkan báyìí nǹkan báyìí ló pa, ó yẹ káwọn tó kù náà kán release wọn on bail, kán máa ti lé wa jẹ́jọ́. So bó ṣe fi igun kan lẹ̀ tí igun kan wà ń bẹ̀ yẹn, ẹ rí i pé kíní yẹn gan tún lè tàbùkù bá justice tá à ń wá. Side kan máa fojú wò pé wọ́n ti fi àwọn lè torí pé wọ́n léèyàn, torí pé wọ́n mọ̀yàn, torí pé wọ́n ń bá wọn kan ṣiṣẹ́, pé òfin kò fi bẹ́ẹ̀ lé lọ́dọ̀ tiwọn.
Ẹ ṣé gan ni Mr. Oríyọmí Babátúndé láti Alágbàdo nílùú Èkó. Ayé bàbá, mo rò pé gbogbo nǹkan tó sọ.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Reason tó fi jẹ́ pé voice yẹn la kọ́kọ́ play ni wípé orí ọ̀rọ̀ ìyá Mohbad àti àbúrò Mohbad láti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ bá wa sọ fún ìyá Mohbad, ẹ sọ fún wọn wípé ṣé wọ́n rántí pé Wùmí máa padà lọ́kọ mi ṣá? Ayé bọ̀bọ̀, ẹ má bá mi dé point yìí.
Òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ, olóòtú.
Ẹ bá wa sọ fún ìyá Mohbad pé ṣé wọ́n rántí pé Wùmí is just 24 years old.
ọmọ Kékeré ṣì ni.
Kẹ́bi wọ́n léèrè pé ṣé wọ́n rántí. Tí wọ́n bá ti sọ pé àwọn rántí pé Wùmí máa lọ lọ́kọ mi, Wùmí máa ní ìyá ọkọ mi, ọkọ tó bá padà fẹ́, Wùmí máa ní ìyá ọkọ mi, á ní bàbá ọkọ mi. Tí ìyá Wùmí bá láwọn mọ̀ pé Wùmí máa lọ́kọ mi, ok, ẹja fi òkú lẹ̀ fọlọ́, because wọ́n ní ìyá Wùmí àti Wùmí, wọ́n ní ṣe náà rìn bíi tìyálé tìyàwó.
Bẹ́ẹ̀ ni, wọ́n lẹ̀pọ̀ tán ni.
Wọ́n ní ṣe náà rìn bíi tìyálé tìyàwó. Bàbá kan fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí mi. Wọ́n ní tíyà Wùmí bá tiẹ̀ fẹ́ lẹ̀ mọ́ ẹ̀yà Mohbad, tó bá tiẹ̀ fẹ́ lẹ̀ mọ́ Wùmí lẹ́gbẹ̀ẹ́, wọ́n ní nǹkan táwọn expect lọ́dọ̀ ìyá Mohbad gẹ́gẹ́ bí abiyamọ pé by now ó yẹ kí DNA result ti wà lọ́wọ́ wọn, kán mọ kókó nǹkan tí wọ́n ń jókòó ṣe lọ́dọ̀ Wùmí, pé wọ́n gbọ́dọ̀ wà very sure of ìtàn ń jókòó ṣe. Tó bá jẹ́ pé mò ń jókòó ti ọmọ ọmọ mi ni wọ́n ń jókòó sí, wọ́n ló yẹ kán sure. Ẹ rí gbogbo ariwo tó ń lọ káàkiri o. Wọ́n ní ṣe ló yẹ kí ìyá Mohbad ti sure nípa DNA kó lè mọ kókó ètò jókòó sí lọ́dọ̀ Wùmí. Ìyẹn ò jẹ́ yọkan. Ẹ̀kejì ń bẹ̀, òun ni ti àdúrà tó jábúrò Mohbad. Òun ló jẹ́ sọ pé bí orí ọ̀rọ̀ ìyá Mohbad òun láti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin ìyá ṣe ń padà bọ̀ lórí ọ̀rọ̀ ti Wùmí, à ń bọ̀ lórí ọ̀rọ̀ ti Wùmí now. Ìyá Wùmí, ìyá Mohbad, Àti Wùmí, wọ́n ní ṣe náà jọ rìn bíi tìyálé tìyàwó. Wọ́n ní ìyá tó bí Wùmí, wọ́n láwọn dà gẹ́gẹ́ bí ọ̀gá tó rán wọn ṣẹ́. Wọ́n ní ìyá Wùmí ò kì í jáde, ìyá Wùmí ò kì í sọ̀rọ̀, ìyá Wùmí kàn máa ti ìyá Mohbad àti Wùmí jáde kọ́yà, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí. Àwọn náà máa plot nǹkan tó máa ṣe according to báwọn yẹn ṣe ń sọ. Wọ́n ní ìyá Mohbad ló wá náà wá ń tì bí àgùntàn.
Olóńgbà front.
Wọ́n ló ń gba front. Wọ́n sọ débi wípé bí case Mohbad yẹn ò bá ṣe wà interesting tó, wọ́n lọ́wọ́ pé ìyá tó bí ọmọ tó kú, òun náà ti lẹ̀ pọ̀ pẹ̀lú àwọn suspect. So definitely àwọn tó jẹ́ ẹ gbé suspect ni mo pè wọ́n. Mi ò sọ pé àwọn náà pa, mi ò sọ pé ìyá Wùmí ló pa Mohbad, mi ò dẹ̀ sọ pé Wùmí ló pa, but suspect ni wọ́n. Nígbà tó wá jẹ́ pé ìyá tó bí Mohbad ó ti lẹ̀ papọ̀ pẹ̀lú wọn, ọkàn wọn ti balẹ̀ pé at least ẹni tó kúkú bí ọmọ rèé ló wà lẹ́gbẹ̀ẹ́ àwọn yìí. Àdúrà ti pé ṣejú ẹ̀ báyìí ni wọ́n lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ fi kú. Àdúrà náà, òun náà ti join team yẹn. Bàbá Mohbad nìkan ló dá dúró tó fẹ́ fight for justice. Ìyá tó bí Mohbad, òun wà lọ́dọ̀ àwọn suspect. Tí bàbá Mohbad ò bá múra re pẹ̀lú bọ́rọ̀ yẹn ṣe ń lọ, wọ́n á fẹ́ defeat bàbá Mohbad. Mi sọ pé àwọn náà pa o, ṣùgbọ́n bàbá Mohbad fẹ́ gba justice. Tó bá gba justice, làwọn nǹkan míì máa tẹ̀lé justice, bí àwọn ẹ̀tọ́ míì tó bá tọ́ sí i. Ṣùgbọ́n sìn báyìí, táwọn èèyàn bá ti bí ìyá Mohbad léèrè pé mọ́mí Mohbad, tí wọ́n bá ti dáwọn èèyàn lóhùn, ṣé ẹ rántí pé Wùmí máa lọ́kọ mi ṣá? Ṣé ẹ rántí? Tó bá láwọn rántí, ẹ rántí bẹ́ẹ̀. Tó bá lọ́kọ mi, ǹjẹ́ ẹ lè sọ ibi tẹ́ máa wà táìmù yẹn fún wa?
Ǹjẹ́ ṣé wọ́n lè sọ irú ipò tán máa wà? Torí pé Táwọn ní pé ibi tán máa wà, wọ́n lè wà nílùú mi bọ́sẹ̀ lè sọ ṣé ipò ìyá ìyàwó náà máa wà ní àbí ipò ìyá ọkọ ti tẹ́lẹ̀ náà máa wà.
Irú ipò. Kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí? Gbogbo àṣàmọ̀ta ti ń pa ni pé mo sọ fún yín níbẹ̀rẹ̀, mo ní kẹ́ ẹja bẹ́sẹ̀ gbogbo nǹkan tá a fẹ́ sọ for now, ẹja bẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ tí gbogbo yẹn ń gbé káàkiri ní social media. Wọ́n ní ìyá Wùmí, ìyá Mohbad, àwọn náà ń fi àyà pọ́n Wùmí, gbogbo bó ṣe ń rìn, àwọn náà ń fọwọ́ kọ́. Tábà bí wọ́n sìn wọ́n á ní àwọn dúró ti ìyàwó ọmọ àwọn torí pé ọmọ àwọn lọ́mọ lọ́wọ́ ẹ̀. La fi tẹnumọ́ pé ìgbésẹ̀ tó yẹ kán ti gbé ti pẹ́, òun nìkan kọ́kọ́ ṣò nípa pé ṣáwọn làwọn ní ọmọ. Ẹ̀kejì ń bẹ, ibi tẹ́ ti máa kọ́ mi ní ayé bọ̀bọ̀. Ẹ̀kejì ń bẹ ni pé wọ́n nígbà tí àwọn èèyàn pariwo dáadáa pé àbúrò Mohbad ń bẹ ń bẹ nígbà tí Mohbad kú, àbúrò Mohbad ń bẹ ń bẹ, ẹni kó jáde wá kó wá sọ̀rọ̀. Mo rò pé ariwo táwọn èèyàn ń pa, mo rò pé ariwo táwọn èèyàn ń pa, àwọn amòfin náà gbọ́ sí i. Wọ́n ní ọmọ yẹn dẹ̀ kú wà ń bẹ̀. Ìgbà tó ọmọ wá wà ń bẹ̀, àsìkò tán ní kọ́ ọmọ wá wí tẹnu ẹ̀, wọ́n ní ìyá rẹ̀ wá fà lọ́wọ́, níyà ẹ̀ wá bú ẹkún, ìyẹn ìyá Mohbad. Wọ́n ní ìyá Mohbad wá mú jáde. Wọ́n ní bó ṣe wá mú jáde, wọ́n kọ́ ní o, ó rò fúnra ara ẹ̀ ní o. Wọ́n lọ́mọ bá ní ó ti rẹ òun, òun ò ní lè sọ̀rọ̀. Ṣé ìdẹ̀mọ̀ pé ilé ẹjọ́ ò ní force ẹ̀ bóyá máa sọ̀rọ̀ tipátipá bàbá ló dáa, tó bá di 15, òun náà máa wí tẹnu ẹ̀. Ojú wo lè fi wá wọn ọ̀rọ̀ yìí? Igun ìyá Mohbad nìkan la ṣe wà, because ìyá Mohbad ló ní Mohbad tó kú. Ìyá Mohbad ló ní ọmọ tó yẹ kó sọ tójú ẹ̀ tó tí ò sọ. Ọ̀dọ̀ ìyá Mohbad náà ni gbogbo àwọn kìíní ṣe wà for now. Ẹja bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ ṣe olóòtú lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé pátápátá tó ń gbọ́ wá àti àwọn tó ń wò wá. Láìpẹ́ àti fọ̀rọ̀ ojú mi tó rọ̀rọ̀ ń bì, mi ò kí ń fi àkọlé sí ọ̀rọ̀ mi, ṣùgbọ́n lónìí máa fi àkọlé sọ̀rọ̀ mi, olóòtú, tẹ́ bá gbà mí láàyè. Àkọlé ọ̀rọ̀ mi náà sì ni ìgbẹ̀yìn lójú ẹ̀san máa ké. Ẹ ṣe olóòtú, tí n bá ní kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, màá bẹ̀rẹ̀ látòrí màmá Mohbad. Ibi tí màá rẹ̀ ti bẹ̀rẹ̀ mi lórí ọ̀rọ̀ ìyá Mohbad ni pé gbogbo abiyamọ, pàápàá jùlọ obìnrin tá bá ti ta ẹ̀jẹ̀ sọ́wọ́n lórí, tán ti bímọ, tá wọ́n ń support ìyá Mohbad pẹ̀lú níbi tí ọ̀rọ̀ dé yìí, àwọn èèyàn bí ìyá Mohbad tá a máa ń sọ náà ṣì ni wọ́n, torí mo máa ń sọ náà mi pé àwọn èèyàn bí ìyá Mohbad ṣì wà ní orílẹ̀ ayé yìí o.
Obìnrin tó bá ti ń support nǹkan tí ìyá Mohbad ń ṣe as at now, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ púpọ̀ torí kó wá di pé a ṣe àwọn ìyá wa, ṣùgbọ́n obìnrin tó bá ti ń support ìyá Mohbad, á jẹ́ pé èèyàn bí ìyá Mohbad náà lòun náà. Nítorí pé nínú ètò lánàá, bí àná ni bí àjẹta ni olóòtú, mo dúró lórí ọ̀rọ̀ mi pé kí ni ìyá Mohbad ń ṣe nílé Mohbad? Tó bá jẹ́ ìyá gidi, tó bá jẹ́ ìyá tí tó bá já abiyamọ gidi, abiyamọ tòótọ́, kí ni ìyá Mohbad ń ṣe nílé Mohbad? Ọmọ wo ló ń jókòó tì? Ìyàwó ọmọ wo ló ń jókòó tì? Ìgbà tó yẹ kí ìyá Mohbad kó jókòó tì Mohbad nígbà tó fi bàbá wọn lẹ̀ máa táwọn Mohbad kéré lọ́mọ ọdún 4 gbà wọn, níbo ni wà táwọn ọmọ fi dàgbà tí wọ́n jókòó ti àwọn Mohbad, wọ́n jókòó ti àwọn ọmọ wọn, wọ́n jókòó tọkọ ńgbà yẹn? Ó fi bàbá Mohbad lè lọ lọ́kọ míì, fine. Kì í ṣe gbogbo marriage ló máa ń work. Ọ̀pọ̀lọpọ̀ marriage ẹ pé tó bá fẹ́ra tán, tó bá wọ̀ tán, ọ̀rọ̀ níyẹra ọmọ tó máa ń jà àjàtúká. Ṣùgbọ́n tí ọkọ àti ọba ti ẹ̀jà àjàtúká, obìnrin máa ń nífẹ̀ẹ́ ọmọ ju ọkọ lọ. Ó yẹ kí ìyá wọn àṣàtìgbà táwọn ọmọ yẹn ṣì kéré lọ́mọ ọdún 4, ìyá wọn ló yẹ kó kó wọn dìgbàdìgbà dání. Bẹ́ẹ̀ ni irú ìwọ́n tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad àti bàbá Mohbad, ọ̀pọ̀lọpọ̀ ló ṣẹlẹ̀ sí rí tó yẹ pé ọkọ àtìyàwó pínyà.
Ìyẹn pọ̀ ní ayé rẹpẹtẹ.
Bàbá tiwa àti ìyá tiwa náà pínyà nígbà tá a náà kéré.
Ìyẹn ò jọjú.
Ìyá àti àwa ló carry wa along, àwa mẹ́rẹ̀ẹ̀rin látìgbà tá a ti kéré. Wọ́n dẹ̀ ń carry wa along tá a dẹ̀ fi dàgbà. Ọkùnrin kan kò wá kànlẹ̀kùn ilé ìyá tiwa rí pé àwọn fẹ́ wá kí ìyá wa nulẹ̀. Òun la ṣe ń pẹ̀yìn àtiwá lé dòní. So kí ni ìyá Mohbad ń ṣe nílé Mohbad ní ọmọ tí ẹ̀ tọ́jú nígbà tó ọmọ kéré? Ẹ̀ wá lẹ fẹ́ lọ tọ́jú ọmọ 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 wọn tẹ̀ tí mọ̀ bóyá ọmọ yín gan ni àbọ̀ ọmọ yín kọ́. Ètò yẹ kẹ́ ẹ ṣe nígbà tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe DNA test tó yẹ kẹ́ fight fún wọn, fún wọn lọ ṣe DNA test. Ṣé ogún ọmọ ni ìyá Mohbad ló ń jókòó dè ní àbí kí ni? Ètò wa balẹ̀ lójú jẹ́jọ́ olóòtú ni pé kí ni ẹ̀yà Mohbad àti Wùmí, kí náà jọ fà pọ̀, kí náà jọ lẹ̀ pọ̀ pẹ̀lú gbogbo tá a ti ẹ̀ ń gbọ́, táwọn náà dẹ̀ ń gbọ́, táwọn náà dẹ̀ wà ń bẹ̀? Ṣé ńgbà tí Mohbad àti Wùmí tó jọ gbé, ṣé wọ́n jọ gbé pọ̀ pẹ̀lú rẹ̀ pọ̀ ni? Ṣé wọ́n jọ gbé pọ̀ pẹ̀lú ìdùnnú? Lóòótọ́ òwò àti wọ́n ní àṣemọ́ṣe tọ́jọ́ ń jà, àwọn ò sí ń bẹ̀.
Àsìbẹ̀.
Ǹjẹ́ ṣéyàwó gidi ló máa ń fi ọkọ lẹ̀ lọ ṣe àṣemọ́ṣe níta? Ìtọ́ tí ìyá Mohbad bá tiẹ̀ sí ń bẹ̀, yóò ṣàgbọ́ wípé wọ́n ní Wùmí wípé ó ń fi oògùn sóúnjẹ ọkọ ẹ̀ tó ló ń ṣàṣemọ́ṣe ń ta. Tí wọ́n bá tiẹ̀ wá gbọ́rù yẹn àbí wọ́n tiẹ̀ gbọ́ nǹkan kan, ọmọ tá à ń sọ yìí, ọmọ tẹ́ ẹ dẹ̀jẹ̀ lé lórí, ọmọ tẹ́ ẹ mọ̀gbà tó wáyé tó dẹ̀ tó tún padà lójú yín, kí wá ní dùnú ìyá Mohbad pé wá ń jókòó ti Wùmí? Ó wá di pé òun àti Wùmí ni wọ́n jọ ń lọ ṣe wọléwọ̀de, wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tó mú mi láyà mi jù ni pé ṣé ìyá Mohbad máa ń pè Wùmí á sì ní ọkọ ṣá? Torí kò lè máa gbé bẹ́ẹ̀ títí láé. Ká mọ̀ tàn àwọn ọjọ́ bí ẹjọ́ bá parí gan, yóò tún fojú ara rẹ̀ síta, yóò bẹ̀rẹ̀ ìrìn àjò ilé ayé tiẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ social media.
Èyí tó kọ́ mi lómi júnù nìyá Mohbad kò wá bí ìyá gidi. Mo ṣe fọ̀rọ̀ mi bẹ̀rẹ̀ pé ìgbẹ̀yìn lójú ẹ̀san máa ké, kì í dẹ̀ ṣe pé ẹ̀san máa pẹ́ kó tó ké kíákíá ni. Àbúrò Mohbad tẹ́ ẹ sọ̀rọ̀ yìí náà, àdúrà, orúkọ òró.
Ṣe ń pé ọ̀ndà ìyá ẹ̀ náà ló ṣe wà.
Tẹ́ máa ń pèèyàn ládùúrà, orúkọ tiẹ̀ máa ń ròyìn èpè lórúkọ ẹ̀, èpè. Kò sí bó ṣe lè wà ní ọ́ndà yẹ ètò olóòtú.
Wọ́n sì lọ́kùnrin ní bá a ṣe gbọ́.
Ẹni tá à ń sọ yìí, olóògbé tá à ń sọ yìí, abẹ́rùlẹ̀ ló mọ̀ tí ń jẹ, abẹ́rùlẹ̀ ló ti ń mu, abẹ́rùlẹ̀ ló mọ̀ tí ń gbé bó ṣe wù ẹ́, abẹ́rùlẹ̀ ló ti ń wọṣọ tó wù ẹ́.
Wọ́n lọ́kùnrin ni.
Ká má ṣe gbàgbé olóòtú wípé torí ọ̀rọ̀ àdúrà yìí náà mọ̀ ní Prime Boy àti Mohbad má ṣe jànú mọ́tò nígbà tí wọ́n lọ sọ bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wípé
Àdúrà yín àdúrà yín sọ̀t.
Prime Boy rán Prime Boy rán ó rán àdúrà ní ó ránṣẹ́.
Nípa ìgbà tó fẹ́ nídàá wọn pé kó lọ withdraw, ká lọ withdraw cash wá láti fáwọn tó wà.
Àtọ́gì.
Àwọn tọ́ọ̀gì bẹ̀, àdúrà ó rude sí, kò down ní Mohbad, ní Prime wá bínú sí Mohbad pé àbúrò ẹ̀ mú ránṣẹ́ tó rude sí mi báyìí. Ìyẹn sọ pé wọ́n jọ dàgbà pọ̀ ni.
Ó dẹ̀ ń wò ó.
Ó dẹ̀ ń wòran.
Ṣé mo lè gbà àbúrò tèmi láàyè kó
àbúrò tèmi láàyè kó insult ẹ báyìí? Bóyá wá lọ́rọ̀ kan tí Prime Boy sọ sí Mohbad ní tí ẹ fi bínú.
Wọ́n ló ní kó keep quiet.
Kó keep quiet, ẹ ṣe olóòtú.
Keep short.
So ẹja wo irú àbúrò Mohbad yìí, ó wà ń bẹ́ẹ̀ tí gbogbo incident fi ṣẹlẹ̀, ó wà ń bẹ́ẹ̀ nínú ilé tó fi di pé ẹlẹ́mìí mẹ́mìí ọmọ ẹ lọ. Tó bá jẹ́ pé àbúrò tọ́ lóòótọ́ lódodo, ọmọ yìí, ọmọ bàbá kan náà ní kẹ́mọ́tì wàá jọ ọmọ ìyá kẹ́mọ́jọjọ ọmọ bàbá kan náà gan. Ara tó jẹ́ pé olóòtú tó jẹ́ pé kì í sọmọ ìyá yín, kì í sọmọ bàbá yín, ó wù yín pé kẹ́ ẹ mú sọ́dọ̀, ẹ dẹ̀ mú sọ́dọ̀ látàrí eléyìí.
Ó dẹ̀ dọ́mọ ìyá.
Ẹ dẹ̀ mú bí ọmọ ìyá tó dẹ̀ jẹ́ pé ẹ̀ ń tà ń sọ yìí kò ní jẹ́ kéèrà kankan rìn torí pé ẹ̀yin lẹ̀ ń tọ́jú òun.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó yẹ kí àdúrà wò pé lẹ́yìn Ọlọ́run tó dá òun, lẹ́yìn àwọn òbí òun tó bí òun sáyé, kí pé Mohbad ní Ọlọ́run, nítorí pé ẹ̀dá tó bá ń bọ̀yàn, tó ń fi jíjẹ mímu síyàn lẹ́nu, tó ń daṣọ bóyàn, tó ń gbé abẹ́ òrùlé ẹ̀, Ọlọ́run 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 ẹ̀ nìyẹn.
Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run onítọ̀hún kékeré.
Bẹ́ẹ̀ ni. So kò wá sírù nǹkan tó lè ṣẹlẹ̀ látìgbà tó Mohbad ti kú, kọ́mọ tá à ń sọ ìyá àbúrò Mohbad, torí èmi ò fẹ́ pè ládùúrà.
Àbúrò Mohbad.
Àbúrò Mohbad ni màá mọ̀ pé.
Ṣẹ̀dẹ̀ pé wọ́n ní mọ́mí Mohbad.
Ọmọ tá à ń sọ yìí kó mọ̀ tiẹ̀ lè tara jáde pé ah, wọ́n ti mú aláàánú mi lọ o.
Bọ̀ sí ẹ̀rù pé But ẹ rò pé ìyá tó jọ bí wọn náà ló ń sọ pé ló náà ló hold ẹ̀ láti má ṣe àwọn kankan.
Olótù.
Ìyá tó jọ bí wọn náà rèé o.
Olótù, o tó níyà tó jọ bí wọn.
Mo fẹ́ ká wo ọ̀rọ̀ yẹn dáadáa o.
Ọ̀rọ̀ yín yé mi, olótù. Ọmọ tá à ń sọ yìí.
Ṣé ẹ pé kò lè já?
Ọmọ tá à ń sọ yìí kì í ṣe ọmọ ọdún 2.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní 21 years.
Kì í ṣe ọmọ ọdún 3.
21 years of age.
Ọmọ 21 years ti ń play soccer bet. Ọmọ 21 years, òun náà ti mọ tó ń ṣẹlẹ̀ nínú ilé ayé.
21 years méjì fún yẹn lóyún.
Ọmọ 21 years tá à ń sọ yìí, òun náà yóò ti mọ àwọn ìgbésẹ̀ tí Mohbad gan ń gbé, bí ẹ̀ ṣe ń gbé ilé ayé.
Bẹ́ẹ̀ ni, but ojú ìyá wọn ń kọ́.
bí ẹ̀ ṣe ń gbé kówó.
Ṣé ẹ̀ mọ̀ pa sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ ètò?
Òye àwọn tẹ́ ń sọ, olóòtú, òótọ́ ni ìyá wọn lẹ́ ń sọ.
Àwọn tó jẹ́ suspect. Àwọn tó jẹ́ suspect, ìyá wọn ti ń lẹ̀pọ̀ pẹ̀lú wọn.
Olóòtú, ìyá wọn lẹ́ ń sọ. Ṣé ìyá ni source of income? Ṣé ìyá ló ń mú owó oúnjẹ wálé fún wọn?
Òun náà ni. Ẹ má wàá gbàgbé o pé wọ́n ní source of income yẹn, ọwọ́ àwọn suspect ni wọ́n ló wà.
Ọwọ́ àwọn suspect wa wà nígbà ẹ true ẹ tó fi ń wọlé nígbà tí ó wà sí láyé mọ́ ń kọ́.
Àwọn máa rò pé ìtọ́ wà ńlẹ̀ bó làwọn ó ṣe jọ náà tán.
Nígbà tí ó sì láyé mọ́ ń kọ́.
Àní ìtọ́ wà ńlẹ̀ ìtọ́ ti pa.
Wọ́n olóòtú wa máa fún wọn ní ìsìn ìgbà, ṣùgbọ́n ìgbà tí judgement bá ti dé, ó kálukú ó fa ìwà rẹ̀ lọ bí ọ̀rọ̀ tẹ́ sọ pé ṣé Wùmí ò ní lọ́kọ mọ́ ni?
Èyí ni mò ń sọ. Ṣé rí yẹn lásán, tí ìyá Mohbad bá ní oorun 15.
Wọ́n máa lo ìyá Mohbad, wọ́n máa lò ó lò láti ṣe, wọ́n á dẹ̀ dán pẹ̀sẹ́gbẹ̀ kan.
Ṣé ẹ̀ pé
Ṣé gbọ́dọ̀ bá dúró bẹ̀rẹ̀ afẹ́ parọ́ jáde pé ẹ̀yà aráyé ẹgbàá mi o, mo ṣẹ̀fẹ̀ tó láṣìírí báyìí ló jáde, kò sẹ́ tó máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu mọ́ o.
Ẹ̀yin èèyàn, Wùmí máa lọ́kọ o, 24 years, if kì í Wùmí jẹ́ 40 years.
Á padà wáyàn kún wa.
Ká má wàá sọ pé 24.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa bí ìyá Mohbad pé ṣé wọ́n rántí pé Mohbad, pé Wùmí máa lọ́kọ ṣá. Tó bá ti lọ́kọ, tí wọ́n dẹ̀ ti join suspect, tí wọ́n dẹ̀ ti win case, ṣe pé assignment wọn ti parí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wọn kàn dàbí ọ̀rọ̀ àwọn tọ́ọ̀gì tí olóṣèlú bá lò.
Ariwo ìyá Mohbad yẹ ká máa gbọ́ kiri social media.
Ṣùgbọ́n tí ìyá Mohbad bá wà rò pé káwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn suspect, èmi ò sọ pé Wùmí ò dáa o, mi ì dẹ̀ ní Wùmí ló pa, ṣùgbọ́n ṣe pé ara suspect náà yẹ kí Wùmí wà. Tí ìyá Mohbad bá wá ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú suspect, ọmọ ẹ̀ tí ikú Mohbad tó ṣe ju ẹ̀ kòrókòró, tí ìyá Mohbad ò bá tó jẹ́ kọ́mọ yẹn ó sọ̀rọ̀, ok, báwo lẹ ṣe kọrin tẹ́ ẹ̀kọ́ lẹ́ẹ̀kan náà?
Ah, mo ní ìgbẹ̀yìn lójú ẹ̀sán á ké. Ẹ̀sán dẹ̀ tètè ké, olóòtú, nítorí pé lálàkọ́kọ́ mo tiẹ̀ dúpẹ́ irú ìyá tí mo ní tó bí mi sáyé. Ìyá mi ṣerú ìyá Mohbad. Ìyá Mohbad, ìyá téèyàn ń jírí, téèyàn ń gbéṣẹ́ pè ní. Ẹ tó bá ní tí mò ń sọ kú díẹ̀ káàtó, kó ń tọ̀ nǹkan kó yẹ̀ wọ̀ wọ́ ẹ̀ wò. Ẹ bá ti ní tí mò ń sọ kú díẹ̀ káàtó, ó ń tàn ìwà bí ìyá Mohbad lòun náà ní. Bẹ́ẹ̀ bá bọ́ kọjá, ṣé èèyàn máa ń bọ́ ọmọjà ni?
Kò yẹ.
Tẹ̀yìn àtọkọ tẹ́ bá jọ níṣù tẹ́ jọ gbé pọ̀ mọ́, kí ló dé tẹ́ ẹ̀ dáàbò bo àwọn ọmọ yín láti kékeré? Bóyá tí yàrá dáàbò bo àwọn ọmọ ẹ̀ tó tọ́jú wọn, ọmọ yìí yóò dológo tó tọ́, torí pé àkọlé Ọlọ́run ti wà lára ẹ̀. Ìrìn àjò ẹ̀ ó wá lè mọ ìyà bó ṣe yá yìí. Ohun tí ìyá Mohbad ń ṣe tó ti ṣe tó dẹ̀ ń ṣe ní ìsìn, ó kù díẹ̀ káàtó. Mo yẹ sọ pé irú ìgbéwò náà ń bá Wùmí gbé, kí náà ń ṣe ń lé àwọn Wùmí? Wọ́n ń tọ́jú ọmọ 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 wo náà ń tọ́jú? Ǹjẹ́ ọmọ táwọn gan bí sínú sáwọn tọ́jú ẹ̀ ni tó wá jẹ́ pé sinmi fẹ́ mọ tọ́jú ọmọ ọmọ?
Ẹ̀yin èèyàn, kínní kan tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ kó dá yín lójú ni pé abala kejì ètò wa, orí ọ̀rọ̀ Wùmí là ń gbé bọ̀. Rísì tá a ṣe fẹ́ dàpọ̀ mọ́ra wọn ni pé ọ̀rọ̀ ìyá Mohbad lásán ó tó lọ́rọ̀.
Ó tó nǹkan tó ń kọ́yàn lóminú olóòtú, nítorí pé ọmọ ọmọ àìmọye àwọn tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé tó jẹ́ pé ariwo tiwọn ó pọ̀ ju tìyá Mohbad kan, torí pé ara bíamọ ló ń ta wọ́n.
Ẹlòmíì ò mọ Mohbad rí.
Bẹ́ẹ̀ ẹlòmíì ò tiẹ̀ rí rí, ṣùgbọ́n látàrí pé nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ tó tún wá ń gbọ́ orin ẹ̀, ara bíamọ ló ń ta wọ́n. Ǹjẹ́ ṣé obìnrin rere ní ó lọ́ máa sùn tí ọkùnrin míì ta? Ṣé obìnrin rere ní ó fò oògùn oorun sí oúnjẹ ọkọ? Irú àwọn báyìí lẹ wá ń jókòó tí ẹlẹ́ẹ̀tọ́jú ọmọ ọmọ ẹ̀ tọ́jú ọmọ tí yín nígbà táwọn ọmọ tí yín kéré, táwọn ọmọ tí yín nídìí ìtọ́jú ìyá, ẹ wá lẹ̀ ń tọ́jú ọmọ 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 tí a ní pé kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ lọ ṣe DNA test, kẹ́ ẹ fi jẹ́ kí gbogbo aráyé mọ̀ pé bóyá ọmọ yín ni o, bóyá ọmọ ọmọ yín kọ́, kó má di pé bóyá ẹ̀ ń dami sínú apẹ̀rẹ̀. Ìyá Mohbad wa ń tẹ̀lé Wùmí gọ́gọ́gọ́ kiri, ìyá Wùmí ló wá ń control wọn. Ìyá Wùmí máa control wọn títí tí ọjọ́ ìdájọ́ á fi pé. Táwọn adájọ́ bá dẹ̀ dájọ́ tiwọn tán tó dẹ̀ favour side àwọn Wùmí, nígbà tó bá dẹ̀ yá, má ṣe dump Mohbad náà ni wọ́n ṣe dump ya Mohbad. Bẹ́ẹ̀ ni, torí ìyá tó yẹ kó tiẹ̀ wùwà bí ìyá nìyàwó kò wùwà bí ìyá rárá rárá. Ẹnìkan á sọ pé ẹ bọ́ ẹ kíníkan kìnìkan tó bá ṣe wọn náà ni ọ̀rọ̀ abiyamọ là ń sọ yìí. Ara àwọn abiyamọ tó jẹ́ pé ọmọ wọn sick lásán nílé ìwòsàn, wọ́n admit ọmọ wọn lásán, àbí wọ́n ní wọ́n àbọ̀nà fẹ́ ṣe operation fọmọ lásán, wọn ò ní lè jẹun, wọn ò ní lè sùn, wọn ò ní lè wò.
Wọn kí ọmọ ó ní ibà.
Wọn ò ní lè jẹun, wọn ò ní lè sùn, wọn ò ní lè wò.
Ibà lásán kan tó wá lọ́mọ yẹn kú, kán wá ní mọ́mì ẹ jọ̀ọ́, ẹ má ẹ ṣáà máa support wa, máa fún yín lówó.
Níbi táwọn ìyá nífẹ̀ẹ́ àwọn ọmọ wọn dé olóòtú, ọmọ kékeré kan tó bá ní kàtà nímú, wọ́n á fi ẹnu fọn ikú ọmọ jáde. Ọkùnrin mélòó ló lè ṣe ìyẹn? Fi hàn pé àwọn obìnrin wọ́n ní ìfẹ́ ọmọ ju ọkùnrin gan lọ. Níbo ni ìyá Mohbad wá fi ìfẹ́ tó ní sí Mohbad sí? Ìfẹ́ owó tó nílẹ̀ wá ní ẹ̀ nífẹ̀ẹ́ ọmọ yín. Ọmọ kú tán, ẹ wá ń jókòó nílé ọmọ yín. Ohun tó tẹ̀ jẹ́ lẹ́nu ni pé wọ́n sì lè sùn, wọ́n lè sùn nílé ọmọ wọn, àwọn sùn nílé ọmọ wọn, ọmọ wà nù mọ́ṣúárì.
Ìyẹn lásán ìbànújẹ́ ńlá ni o.
Àti àmọ́ nǹkan táwa Yorùbá tàtẹ́ ń fi ọ̀rọ̀ wa àti èdè wa àti àṣà wa tá a fi ń pè. Ìyá Mohbad ẹ̀ kì í ṣe inú ilé ń gẹlẹ̀ ń sùn sí o. Inú ilé tí Mohbad rent ní gbogbo inú ilé tó rent lẹ̀ ń sùn pẹ̀lú Wùmí pẹ̀lú ọmọ ọmọ Mohbad tẹ́ ẹ finú ara yín bí, tẹ́ ẹ fojú ara yín tó wáyé tó padà lójú yín, ó wà ní mọ́ṣúárì tó ń sùn. Ẹ̀ sì ń sùn lábẹ́ AC, ẹ̀ ń sùn, ẹ̀ ń jí. Olóòtú, ìgbẹ́yìn lójú ẹ̀sán ò ní pẹ́ ké.
Ẹ jẹ́ kí adadu lápá bí ẹ̀yin èèyàn, inú next program yẹn gangan, ibi tá a ti máa tara bọ̀rọ̀, ibi tí ọ̀rọ̀ pọ̀ sí gangan òun nìyẹn. Tó ayé gbẹgbẹ, ẹ jẹ́ á lọ for now ká tún lè padà wá.
Ẹ ṣe olóòtú.
Ọ̀rọ̀ Wùmí ní next program lágbára Ọlọ́run.
Ojú òní ti gbogbo wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ ṣeun fún àdúrótì àti àtẹ̀jíṣẹ́ tẹ́ fi ránṣẹ́ sí wa. Lágbára Ọlọ́run, a ò ní mọ̀ sáré ọmọ. Ohun tí mo sọ náà ni pé àwa tá a ṣe dàbí ìyá Mohbad lórílẹ̀ ìpẹ́, ẹ jẹ́ kí ayé wa padà, ẹ jẹ́ ká tọ́jú ọmọ kọ́mọ lè tọ́jú wa kó tó dìgbà tájọ máa pàdé. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Ẹ̀yin yẹn wá, ẹ ṣé gan ni tiyín tòótọ́. Quadri Hamzat, àtúpàdé láìpẹ́.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.